Day, everyone. Here is the good news you have been waiting for about Kole Osho Part 10. Here is the good news you have been waiting for about Kole Osho Part 10. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Kọ́lé Oṣó nílé lóko àti ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, mo mú ìròyìn ayọ̀ wá fún yín ní àkókò yìí. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá máa subscribe sórí channel yìí ná. Ẹ kọ́kọ́ bá wa máa subscribe sórí channel yìí. Ẹ bá wa máa subscribe sórí channel yìí. Ibi tẹ́ ti ń mówó data yín, ibẹ̀ ò ní gbẹ bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run. So this night we bring good news about Kọ́lé Oṣó Part 10. Aláyọ̀ láti sọ fún yín wípé Kọ́lé Oṣó Part 10 ti ń ṣe kíni, ó ti ń bọ̀ ní ojú ọ̀nà dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. A máa sọ ọjọ́ tí Kọ́lé Oṣó Part 10 máa jáde, a máa sọ fún yín. Ẹ make sure wípé ẹ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ẹ wo fídíò yìí tán, so ẹ máa lè get point wa gangan. So nípa Kọ́lé Oṣó, ẹ̀yin tẹ́ bá wo previous video tí mo ṣe, mo béèrè àwọn question kan nínú previous video yẹn. Mo dẹ̀ sọ fún ẹ̀yin èèyàn wípé kẹ́ máa kọ sí comment section wípé "We can't wait to watch Kọ́lé Oṣó Part 10, Kọ́lé Oṣó Part 10." Mo ní kẹ́ máa kọ sí comment section. After tẹ́ drop gbogbo comment yẹn, wọ́n ti go through comment section wa, wọ́n dẹ̀ ti rí bí ẹ̀yin èèyàn ṣe nílò Kọ́lé Oṣó, wọ́n ti rí bẹ́ẹ̀ ṣe nílò Kọ́lé Oṣó. So tó dẹ̀ jẹ́ pé Kọ́lé Oṣó Part 10 ti ṣe kíni, ó ti ṣetán láti jáde báyìí ni mo ní kí n wá sọ ọjọ́ tí Kọ́lé Oṣó Part 10 tó máa jáde fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe sórí channel yìí. Tẹ́ bá dẹ̀ ti subscribe sórí channel yìí, ẹ click lórí notification button, so ọjọ́ tó bá mú update wá nípa Kọ́lé Oṣó, ibẹ̀ lẹ ti máa ṣe kíni, ibẹ̀ lẹ ti máa rí. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn yìí ni wípé mo béèrè náà nínú last video wípé ṣé ẹ fẹ́ kí Kọ́lé Oṣó parí sí part 10 ni, àbí ẹ sì fẹ́ kí Kọ́lé Oṣó continue lẹ́yìn part 10? Part 10 tí ń bọ̀ lọ́nà báyìí, ó máa jáde, ó ti sure bó máa jáde. So question tí mo fẹ́ béèrè ni wípé ṣé ẹ sì fẹ́ kí Kọ́lé Oṣó continue lẹ́yìn part 10 ni, àbí part 10 tó dé yẹn, ṣó ti tẹ́ yín lọ́rùn? That's my first question. Ṣé fẹ́ kí Kọ́lé Oṣó continue lẹ́yìn part 10, àbí kó dúró ní part 10 tó wà yẹn? So nǹkan tẹ́ bá fẹ́ sọ bẹ́ẹ̀, ẹ bá wa máa drop ẹ̀ sí comment section. Ẹ má dẹ̀ gbàgbé náà wípé à ń sọ̀rọ̀ nípa King of Lamba. Ẹ jẹ́ ká wá ṣe vote yẹn báyìí, torí wọ́n ti ń ṣiṣẹ́ lórí King of Lamba. Ẹ jẹ́ ká wá ṣe vote yẹn báyìí ní comment section fídíò yìí. Nígbà tó bá tún máa padà go through comment section yẹn, kán lè rí wípé ẹ̀yin èèyàn, ẹni tẹ́ dìbò fún. Ẹ jẹ́ ká vote fún King of Lamba nínú Kọ́lé Oṣó. So ẹ̀yin tó bá jẹ́ wípé Oṣógbèmí ni King of Lamba yín nínú Kọ́lé Oṣó, ẹ kọ sí comment section wípé Oṣógbèmí is the king of Lamba. Tó bá jẹ́ wípé Kọ́lé Oṣó fúnra lára ẹ̀ ní king of Lamba nínú Kọ́lé Oṣó ni, ẹ kọ síbẹ̀ wípé Oṣó, pé Kọ́lé Oṣó ni. Tó bá jẹ́ wípé Oṣóbọ́lá ní king of Lamba nínú Kọ́lé Oṣó, ẹ máa kọ síbẹ̀ wípé Oṣóbọ́lá is the king of Lamba pẹ̀lú gbogbo àwọn. Tó bá dẹ̀ jẹ́ wípé Kevin Ikeduba, ẹ ti get ẹ̀, tó bá jẹ́ wípé òun náà ni, ẹ kọ síbẹ̀ wípé òun ni king of Lamba. Ẹ bá wa kọ síbẹ̀ because we want to produce king of Lamba. A dẹ̀ ṣì ń wẹ́ni tó jẹ́ king of Lamba gangan nínú movie yẹn. Ẹ make sure wípé ẹ wo Kọ́lé Oṣó láti part 1 títí dé part 10. Ẹ wò láti part 1 títí dé part 10. Ibẹ̀ láti fẹ́ ṣe kí ni, kẹ́ wá fún wa ní ẹni tó jẹ́ king of Lamba nínú movie yẹn, ẹni tó fi lamba lẹ̀ jù nínú Kọ́lé Oṣó, àti ẹni tó jẹ́ kí Kọ́lé Oṣó wà interesting, àtẹni tó jẹ́ kí Kọ́lé Oṣó wà interesting. Ẹ jọ̀ọ́, ẹ bá wa máa drop ẹ̀ sí comment section. Comment yín wà very very important. Ibẹ̀ láti máa mọ who is the king of Lamba, who is the queen of Lamba, torí lẹ́yìn Kọ́lé Oṣó, King of Lamba ní another movie tó máa jáde. Ṣé fẹ́ kí Kọ́lé Oṣó continue àbẹ̀fẹ́ kó dúró? So news tí mo ní láti fún yín ni wípé Kọ́lé Oṣó Part 10, Kọ́lé Oṣó Part 10, ó máa jáde nínú oṣù tá wà yìí. Ó máa jáde nínú oṣù tá wà yìí. So à ń fi àkókò yìí sọ fún yín pé tó bá ti jáde, ẹ make sure wípé ẹ ṣe kí ni, ẹ wò ó. Ṣùgbọ́n lẹ́yìn fídíò yìí, mo ì máa padà ṣe another video lọ́jọ́ tí mo bá ti confirm date tí Kọ́lé Oṣó Part 10 máa jáde. Mo wá láti wá announce ọjọ́ tó máa jáde fún yín. That's why tí mo fi sọ pé kẹ́ subscribe sórí channel yìí láti lè máa get àwọn update yẹn bó ṣe ń lọ nípa Kọ́lé Oṣó. May you be blessed as you are watching this movie from part.